Ọmọwálé Òdùmọ̀ lórúkọ mi, Àkàrà Ògùn làwọn èèyàn ń pè mí, Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀. Ẹ jẹ́ kí a yẹ ọ̀rọ̀ àkọ́sọ wò láti inú ìwé Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé orí ni wọ́n ti máa kà á o. Ìwé yìí wà fún tọmọdé tàgbà, lọ́kùnrin lóbìnrin ní ilẹ̀ ènìyàn dúdú àti pàápàá ní ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ ọmọ ìbílẹ̀ tí wọ́n sì mọ èdè Yorùbá kà dáadáa, àti fún àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga àti fún àwọn ọmọ mìíràn tí wọ́n wà ní ipò iwájú ní ilé ìwé àwọn ọmọdé. Ìwé yìí kún fún ọgbọ́n, ó sì dùn bí oyin. D.O. Fágúnwà, ọ̀gá iléèwé St Andrew Infant School, Ọ̀yọ́ ní ọdún 1930 ní o, àtọ́ títí dọdún 1939. Bí mo bá kúrò, ẹ mọ́ ẹ já mi. Èmi ni Àkàrà Ògùn, ọ̀kan nínú àwọn ògbójú ọdẹ ayé àtijọ́. Ọdẹ ní bàbá mi tó bí mi ń ṣe o, olóògùn hánhán sì ni pẹ̀lú. Bàbá mi ní 1,000 àdó, atọ́ rẹ̀ jẹ́ 800, òǹdè rẹ̀ sì jẹ́ 600. 250 sìgìdì níbẹ̀ nílé wa, bẹ́ẹ̀ sì ni àwọn ọ̀sán ibẹ̀ wọn ò ṣe é fi ẹnu sọ. Àǹjọ̀nú ní sọ lédè bàbá mi bí ò bá sí nílé, nítorí kò sí ẹni tí ń wọ ilé rẹ̀ lẹ́yìn rẹ̀, èèwọ̀ ni o. Ṣùgbọ́n bàbá mi ṣe lóògùn tó yìí, síbẹ̀ kò mọ̀ ká apá ìyá mi, nítorí pé ògbólógbòó hánrán ó ti yé yín ní ìyá mi ṣe. Wòmí ọ̀rẹ́ mi, tó bá tí ì ní ìyàwó, jọ̀ọ́ ronú dáadáa kó tó ní. Kò dáa kí ìyàwó rẹ má ní ẹwà o, kí ẹ má bẹ́ẹ̀ tètè sú ara yín. Kò dáa kí ìyàwó rẹ má ní ọgbọ́n orí, kí ẹ lè bá ara yín ṣe dọ́gbandọ́gba. Ohun tí ó ṣe pàtàkì ni pé ìwà ìyàwó òde ò gbọ́dọ̀ burú. Bó tilẹ̀ jẹ́ pé òun ní ó máa pọnmi fún ọ, yóò sì máa wá oúnjẹ fún ọ, yóò sì mọ púpọ̀ nínú àṣírí rẹ. Ọlọ́run ti dá obìnrin mọ́ni tímọ́tímọ́ tó fi jẹ́ pé sàṣà ọ̀nà ni wọ́n lè gbà mọ́ni. Nígbà tí mo bá sì ń sọ ohun tí ojú bàbá mi rí nípa ìyàwó rẹ̀ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹ̀rù á bà ọ́ gidigidi. Ní àkókò ìgbà kan, ọmọ mẹ́sàn-án ni bàbá mi bí, èmi Àkàrà Ògùn ní àgbà gbogbo wọn. Ìyàwó mẹ́rin ni ó ní pẹ̀lú, ìyá mi ògbólógbòó sì ni ìyáálé gbogbo wọn. Òun bí mẹ́rin, òun tó tẹ̀lé bí méjì, ẹ̀kẹta bí mẹ́ta, ẹ̀kẹrin ò tiẹ̀ bí rárá. Nígbà tó wá di ọjọ́ kan ìjọ kan, ọ̀kan nínú àwọn ìyàwó yìí àti ìyá mi jà, wọ́n mọ̀ kó ẹjọ́ lọ sí ọ̀dọ̀ bàbá mi o. Ó sì dá ìyá mi lẹ́bi, ó sì bẹ̀rẹ̀ sí wíwà ògbólógbòó rẹ̀. Ló bá pa ọmọ mẹ́jọ o àti ìyàwó mẹ́ta kí ọdún náà tó parí. Ó wá jẹ́ pé ó kù èmi nìkan gẹ́gẹ́ bí ọmọ àti òun nìkan gẹ́gẹ́ bí ìyàwó. Lẹ́yìn rògbòdìyàn yìí, bàbá mi gbéra, ó lọ sí ìgbẹ́ ọdẹ gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Nígbà tó pẹ́ tó ti ń ṣe ọdẹ nínú igbó rẹ̀, ó jókòó lé orí òkú igi kan báyìí, ó ń sinmi. Nígbà tó ṣe dé, ó fẹ́ gbé ìbọn rẹ̀ kó kúrò ńbẹ̀ ni ó rí i pé ilẹ̀ bẹ̀rẹ̀ sí í là, èéfín sì bẹ̀rẹ̀ sí í rú jáde láti inú ihò ilẹ̀ wá. Bàbá mi bá gbé ìbọn rẹ̀ pé kó ń bẹ̀, pé kó kúrò níbẹ̀, èéfín yìí mọ̀ parapọ̀, ló bá di géńdé ọkùnrin kan tí ó mú idà lọ́wọ́. Ó dẹ̀ ó kégbe mọ́ bàbá mi pé kí ó dúró. Ó ní, ìwọ mọ̀ pé èmi ń ṣe ara ayé dandan, ìsálú ọ̀run ni mo ti wá, ìwọ náà ni mo sì wá wá, ibikíbi tó wù kó wọ̀ lónìí, àfi bí mo pa ọ́ dandan. Eléyìí ya bàbá mi lẹ́nu, torí bó tilẹ̀ jẹ́ pé olóògùn ní síbẹ̀ kì í ṣe ẹnìkan déédéé ibi. Ó wí pé èé àti rí tí wọ́n ń lépa ẹ̀mí mi. Ó nígbà ìwọ mọ̀ wípé o ti bá iṣẹ́ ọwọ́ ẹlẹ́dàá rẹ jẹ́ tó bẹ́ẹ̀ tí o rán ènìyàn 11 sí ọ̀run ní àkókò tí Ọlọ́run ọ̀dà fún wọn. Ó ní bó bá ṣe eléyìí tí ìwọ wí ni, èmi kọ́ lẹni tó ń wá o. Olówó ò ní owó rẹ̀ kí n máa ṣe ìlara, bí olóúnjẹ ń jẹun àfi bí mo lọ ní tèmi, bólómi ń mú mi àfi bí mo lọ ní tèmi. Èmi wá èé àti rí tí ìwọ ò pa mí lérí ohun tí èmi ṣe, èmi ò ṣe. Ẹbọra náà dúró bàbá mi lóhùn pé ìwọ kì í fi ọwọ́ ara rẹ pa ẹlòmíràn, ṣùgbọ́n ìwọ a máa kó ìyà rẹ jẹ ọmọ ọlọ́mọ tó bẹ́ẹ̀ tí ìwọ fi rán èèyàn 11 sí ọ̀run. Ìwọ fi ojú rẹ lẹ̀ lọ fẹ́ ògbólógbòó àjẹ́ níyàwó. Ó rere ló rò pé òun ṣe lójú ara rẹ, ó tún la ẹnu rẹ pé ò ṣebi rí, àfi bí mo pa ọ dandan. Lẹ́yìn náà ni bàbá mi wá rántí irú ìyàwó tí ó ní. Ó ní àmúkàn níyàwó ni wọn kápá rẹ, mo kàn ń ṣe bí ọkọ lásán. Wò ó dákun mọ́sá ìdáríjì mi. Ẹbọra ìsálú ọ̀run dáríjì bàbá mi lóòótọ́, kò pa á mọ́, ṣùgbọ́n sọ fún kó pa ìyàwó rẹ̀ àjẹ́ náà. Nígbà tí bàbá mi ó sì fi kúrò níbi tó wà yìí, ọjọ́ ti lọ, òru ti ru, kò lè padà sí ìgboro ìlú wa mọ́. Ó wá gbé ìbọn rẹ̀, ó padà bọ̀ wá sílé. Ó wá jẹ́ pé ibi tó ń gbà bọ̀ yìí ó jẹ́ ọ̀nà àwọn ọ̀nà tóóró kan, ó jẹ́ ọ̀nà tóóró kan. Ibi tó sì ń gbà bọ̀ ó ní láti kan oko ilá rẹ̀ kan, bó sì ti kù díẹ̀ kó débi oko ilá náà ní orí tí ẹnìkan ń bọ̀. Bàbá mi gungi ló ń wo ohun tí olúwa rẹ̀ fẹ́ ṣe. Kò pẹ́ pọ̀ tó gungi náà ní ó rí pé ẹnìkan wọnú òkìtì ọ̀gán, ó bá bẹ̀rẹ̀ sí ká ilá jẹ. Àgbòrín kan jáde níbẹ̀ ni bàbá mi bá da ìbọn bò ó, gbà ó tí ìbọn dún lára àgbòrín náà báyìí, igbe èèyàn lókè. Ó ní mo gbé o, mo gbé o. Inú ahéré tí bẹ nínú oko ilá náà ni bàbá mi wà ní bàbá mi sùn mọ́jú ọjọ́ náà. Nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ kejì, ó lọ wo ibi tó ti yìnbọn lu àgbọ̀nrín lánàá, ṣùgbọ́n ẹ̀jẹ̀ lórí nílẹ̀ ẹlẹ̀. Ó sì tọ ẹ̀jẹ̀ náà títí tí ó fi dé yàrá ìyá mi. Láti orí rẹ̀ dé òkè jẹ́ ti ènìyàn, ìyókù jẹ́ ti àgbọ̀nrín pátá. Àṣé òun ló di àgbọ̀nrín tó wá ká ilá jẹ lóru. Bẹ́ẹ̀ ni bàbá mi ṣe pa ìyá mi o, bẹ́ẹ̀ ni ìyá mi ṣe tí ó kú pẹ̀lú. Kò sì ju oṣù kan lọ lẹ́yìn rẹ̀ ni bàbá mi kú. Láti ìgbà náà ni mo ti di ọkùnrin aláìní ìyá àti ọmọ aláìní bàbá. Bẹ́ẹ̀ ni ìtàn àwọn òbí mi parí. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin olùgbọ́ mi. Látìgbà tí mo ti mọ bí ọmọ ọdún 10 ni mo ti bá bàbá mi lọ sí ìgbẹ́ ọdẹ. Òun sì kú nígbà tí mo di ọmọ ọdún 15 gééré. Nígbà tí mo di ọmọ ọdún 15, mo ti dá ìbọn mi ní fún ara mi. Nígbà tí mo di ọmọ ọdún 16, ọwọ́ mi ti ń pa irin, ìbọn mi ti ń pa ẹfọ̀n. Ṣàṣà ẹranko ni ìbọn mi ò tí ì lè pa. Nígbà tí mo wá di ọmọ ọdún 24 ni mo bá igbó àbàmì kan lọ lẹ́bàá ìlú wa. Orúkọ igbó náà máa jẹ́ igbó irúnmọlẹ̀. Ibẹ̀ ni àwọn ẹyẹ ti ń fọ̀n bí ènìyàn.
Ibẹ̀ ni àwọn iwin ti ń ta ọjà fún ara wọn tí wọ́n sì ń ra ọjà. À, igbó burúkú ni igbó irúnmọlẹ̀ ń ṣe. Ibẹ̀ ni ibùgbé àwọn abàmì ẹyẹ gbogbo. Ó rẹ̀ mí díẹ̀ lálẹ́ ọjọ́ tí mo dé ọ̀hún, n ò lè tanná ṣe ọdẹ mọ́. Ṣùgbọ́n mo dá iná sí inú ìgò igi kan báyìí, mo sun iṣu ewùrà jẹ. Nígbà tí mo jẹ iṣu ewùrà tán, mo mú ìbọn mi, mo kì í dáadáa, mo gbé e sí ìgbèrí mi. Mo kó àwọn ewé tí ó fi tirẹ̀ sílẹ̀ jọ, mo fi wọ́n ṣe ibùsùn mi. Mo wá mú òkúta ńlá kan, mo fi ṣe ìrọ̀rí mi, mo fẹ̀yìn lélẹ̀, mo sùn lọ. Kò pẹ́ pọ̀ nígbà tí mo sùn tí mo jí, àṣé igbe àwọn iwin ló jí mi. Wọ́n polówó ọjà tí wọ́n ń tà ní òru ni. Bó tẹ̀ jẹ́ pé tọ̀sán tòru ni wọ́n máa ń káàkiri nínú igbó náà, síbẹ̀ òru gan ni iṣẹ́ wọn. Àkókò ìgbà náà ni wọ́n sì máa ń kó ẹjọ́ lọ sí ọ̀dọ̀ ọba wọn, orúkọ ẹni tí ń jẹ́ olórí igbó. Àánú ṣe mí láti sọ fún ọ wípé ibi tí mo wà yìí gan ni ọba àwọn wọ̀nyí wà. Títí tí mo fi sùn ní tèmi ò mọ nǹkan kan. Àtìgbà tí àwọn iwin kígbe ọjà tí wọ́n ń tà ní ẹ̀rù bà mí. Mo sáré fà mọ́ ìtàkùn igi kan báyìí, mo gùn lọ sí òkè téńté. Nígbà tí mo wá dé orí òkè lọ́ọ̀tán, iná ńlá kan bẹ̀rẹ̀ sí jó ní ìsàlẹ̀ ilẹ̀, èyí tó mú kí gbogbo agbègbè náà mọ́lẹ̀ kedere. Láìpẹ́ ni ọ̀kan nínú àwọn iwin dáhùn ní, "Akéwì dé o!" Láìpẹ́ ni akéwì bẹ̀rẹ̀ sí kéwì rẹ̀ lóní, "Olórí igbó, olórí igbó, ìwọ ni ọlọ́jà ẹ̀wìn." Mo ní, "Ìwọ ni ọlọ́jà ẹ̀wìn. Kò sí ọlọ́jà tó dàbí rẹ̀. Apá ọmọ aráyé ni ìwọ fi ń jẹ iyán, gẹ̀ǹgẹ̀ àyà wọn ni ìwọ fi ń jẹ ọkà, àtàrí wọn ni ìwọ fi ń mu ẹ̀kọ. Olórí igbó, dá wa lóhùn, ojú rẹ̀ ń bẹ ní ìbàdí rẹ̀ tó tanná ṣẹṣẹ." Láìpẹ́ ni olórí igbó pàápàá ké tí àwọn ẹyẹ tí ó sùn jí ní ìtẹ́ wọn, tí àwọn ẹja ńláńlá sá lọ sí ìsàlẹ̀ igbó omi òkun, tí àwọn ewéko ìgbẹ́ pa lọ́lọ́, ohun kan kò lu èkejì kẹ́kẹ́ pamọ́ igbó lẹ́nu. Ó ní, "Hee hee, iná tí ń bẹ lódò ẹsẹ̀ ọwọ́ ọmọ aráyé ni o. Olórí igbó ò lè wá mọ́ o. Ẹ̀yin ẹbọra, ẹ̀yin wí ẹ̀wọ́ nǹkan dùgbẹ̀dùgbẹ̀ tí ń bẹ lọ́rùn lókè wéré." Àwọn yìí gbójú sókè, wọ́n rí mi. Ah, oníjóńjó aláyọ̀ńyọ̀, wọ́n ń dámúsò nítorí mi, wọ́n fẹ́ pa mí jẹ. Ibi tí wọ́n sì ti ń gbìyànjú àti ré mi lulẹ̀ ni mo ti rántí oògùn kan báyìí. Egbé wéré, mo pé mo bá ara mi ní yàrá mi.